Wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ wá sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Bí eré ọdún 4 pé, Káyọ̀dé Fáyẹmí fipò gómìnà Èkìtì sílẹ̀. Gómìnà tó fi ipò sílẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tó ti sọ pé ìmúṣẹ àti ìlérí tí òun ṣe fáwọn ènìyàn ìpínlẹ̀ Èkìtì ni òun fi ọdún 4 tóun padà wá lò ní iṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà ṣe. Ó ní àwọn ohun tí òun dojúlé láàrin ọdún 4 náà ni dídá ìpínlẹ̀ Èkìtì padà sí ojú ọ̀nà tó tọ́ àti dídá iyì àti ọlá rẹ̀ padà. Ó ní àwọn ìgbésẹ̀ náà ni yóò mú òun dúró gẹ́gẹ́ bí àwòkọ́ṣe láàrin àwọn ìpínlẹ̀ yòókù lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo fi ẹ̀mí mi àti ìṣúná péréte sin àwọn ènìyàn Èkìtì láyé ṣe. Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí sọ èyí di mímọ̀ níbi ayẹyẹ ìdágbére tí wọ́n ṣe fún un gẹ́gẹ́ bí ara àwọn ayẹyẹ tó ń sàmì ọjọ́ tó gbẹ̀yìn fún un gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ náà. Ọ̀mọ̀wé Fáyẹmí tún sọ pé gbogbo ẹ̀mí òun lòun fi sin ìpínlẹ̀ náà láyé ṣe pẹ̀lú ìwọ̀nba péréte ìṣúná àti ọrọ̀ ajé tó dágún. Fáyẹmí ní bí ó tilẹ̀ jẹ́ pé àsìkò ìṣèjọba òun tún ṣe kòńgẹ́ àkókò tí àjàkálẹ̀ àrùn COVID-19 kọlu àgbáyé, nínú èyí tí orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ Èkìtì kò gbẹ́yìn. Níbi ayẹyẹ ìdágbére náà èyí tó sọkútù wọ̀wọ̀ nílùú Adó-Èkìtì ni wọ́n ti fi ọkọ̀ ológun gbé gómìnà Fáyẹmí àti ìyàwó rẹ̀ Bísí Fáyẹmí jáde. Bákan náà ni igbákejì gómìnà Ọ̀túnba Bísí Ẹgbẹ́yẹmí náà bá wọn jáde kúrò pẹ̀lú ọkọ̀ náà níwájú ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Èkìtì. Èkìtì ti gbé ìgbésẹ̀ olóyè bíi igi etí odò lábẹ́ àkóso gbogbo àwọn tó ti ṣiṣẹ́ sin ìpínlẹ̀ náà. Orin, ìlù àti ijó látọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà ni wọ́n fi sin Fáyẹmí sọ́nà. Àwọn ọmọ ìgbìmọ̀ ìṣèjọba rẹ̀ àtàwọn akọ̀wé àgbà iléeṣẹ́ ìjọba pẹ̀lú àwọn olólùfẹ́ ẹgbẹ́ òṣèlú APC àti Káyọ̀dé Fáyẹmí sì ni wọ́n fi ìdùnnú hàn láti dágbére fún Fáyẹmí. Fáyẹmí wàá dúpẹ́ lọ́wọ́ àwọn aṣíwájú ìpínlẹ̀ Èkìtì, àwọn lọ́balọ́ba àtàwọn tó di ipò náà mú ṣáájú rẹ̀. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ àwọn tó bá a ṣiṣẹ́ lásìkò ìṣèjọba rẹ̀. Ó ní ìpínlẹ̀ Èkìtì ti gbé ìgbésẹ̀ olóyè bíi igi etí odò lábẹ́ àkóso gbogbo àwọn tó ti ṣiṣẹ́ sin ìpínlẹ̀ náà. Ó ní bẹ̀rẹ̀ láti ìjọba ológun àkọ́kọ́ tó kọ́kọ́ darí rẹ̀ títí kan ìjọba òun. Bákan náà ló tún dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn ìpínlẹ̀ Èkìtì fún oore-ọ̀fẹ́ tó ní wọ́n fún òun láti sìn wọ́n, tó fi di pé òun náà wàá gòkè di alága ìgbìmọ̀ àwọn gómìnà ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn iṣẹ́ ìlú tó ṣe gbẹ̀yìn ní ṣíṣí pápákọ̀ òfurufú tuntun nílùú Adó-Èkìtì àti bíbu ọwọ́ lu ìwé ìdásílẹ̀ àwọn ẹlẹ́wọ̀n kan ní ọgbà ẹ̀wọ̀n tó wà nílùú Adó-Èkìtì.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe, Sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.